Olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ òṣèlú fún igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmi Ọ̀ṣínbàjò, ìyún Alàgbà Babafẹ́mi Ojúdù, tó tún jẹ́ gbajúgbajà àgbà oníròyìn lórílẹ̀‐èdè yìí, ó mà ti sọ̀rọ̀, ó ti tú àṣírí nípa ìjọba ààrẹ Muhammadu Buhari tí ó jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí àti ọ̀gá ẹ̀ Ọ̀jọ̀gbọ́n Yẹmi Ọ̀ṣínbàjò, tí Babafẹ́mi Ojúdù tó sì tú àwọn àṣírí kan nípa ìjọba Buhari àti Ọ̀ṣínbàjò ọ̀gá ẹ̀. Ẹ rántí wípé láyé ìjọba ọ̀gágun Sani Abacha, ìyún láyé ológun tí ó ń gbógun ti àwọn oníròyìn, lára àwọn oníròyìn tán dúró ṣinṣin tó sì gbógun ti Abacha dáadáa, ara wọn ni Babafẹ́mi Ojúdù. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ó súnmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu dáadáa. Ara àwọn tí wọ́n jọ ń ṣe tán jọ jìjàǹgbara fún ẹ̀tọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá àná, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, MKO Abíọ́lá ni. Ṣùgbọ́n lásìkò tí ètò ìdìbò tó gbé Buhari àti Ọ̀ṣínbàjò ń wọlé bọ̀ ni wọ́n yan Babafẹ́mi Ojúdù gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ òṣèlú fún Ọ̀ṣínbàjò. Ṣá o, nígbà tí ètò ìdìbò ọdún 2023 ń bọ̀, níṣe ni Tinubu àti Babafẹ́mi Ojúdù má dọ́ta, nígbà tí Ojúdù tó ń ṣàtìlẹ́yìn fún Ọ̀ṣínbàjò láti di ààrẹ láti gba ipò lọ́wọ́ Buhari ọ̀gá ẹ̀, èyí tó bí àwọn Tinubu nínú wípé ó ń figi gún olójú olóore lójú, nítorí pé Tinubu tó ti jọ mọ́ra wọn ti pẹ́ ń ló yẹ kó ṣiṣẹ́ fún. Ṣùgbọ́n tí Babafẹ́mi Ojúdù tí ò tiẹ̀ wò wọ́n sẹ́ẹ̀kan, tó sì jẹ́ kó di mọ̀ pé bí irú Tinubu tó ń mọ̀ dáadáa bá fi di ààrẹ orílẹ̀-èdè yìí, àfi kóun jáde kúrò nídìí òṣèlú, kóun padà sídìí àgbẹ̀, nítorí òun mọ̀, òun sì mọ nǹkan tí ó lè ṣe, nítorí pé kò kójú òṣùwọ̀n láti darí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, ní ọ̀sẹ̀ tó kọjá ní Babafẹ́mi Ojúdù ń ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú oníròyìn ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kan, Edmund Obilo. Níbẹ̀ sì ni wọ́n ti bí léèrè nípa ìjọba ọ̀gá ẹ̀ àti Buhari, ìyẹn Ọ̀ṣínbàjò àti Buhari. Nígbà tí Babafẹ́mi Ojúdù tó máa tú àṣírí, tó máa la ọ̀rọ̀ mọ́lẹ̀, ọkùnrin náà, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, ó máa jẹ́ kó di mímọ̀. Ó ní Buhari bó ṣe ń wò yẹn, ó ní kò ní àfojúsùn, ìyẹn tó lóyìnbó ń pè ní vision rárá. Ó ní ká ní ẹni tó jẹ́ ẹni tó láfojúsùn ni, ó ní ó yẹ kó ṣàtìlẹ́yìn fún Ọ̀ṣínbàjò láti gba ipò ààrẹ lẹ́yìn ẹ̀ lọ́wọ́ ẹ̀. Babafẹ́mi Ojúdù wá tú àṣírí fún ìgbà àkọ́kọ́ pé Buhari ò ṣàtìlẹ́yìn fún Ọ̀ṣínbàjò rárá láti di ààrẹ lẹ́yìn ẹ̀. Ó ní eléyìí ló sì kó bá Nàìjíríà níbi tá a wà yìí. Ó ní nítorí ẹni tó bá ní àfojúsùn dáadáa, ó yẹ kó rí wípé irú Ọ̀ṣínbàjò ìní ó ní ìkápá láti darí Nàìjíríà, ṣùgbọ́n tó ní Buhari kò rí eléyìí. Babafẹ́mi Ojúdù wá jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú ohun tóun sọ nípa Buhari yìí, ó ní nǹkan tí àwọn èèyàn máa ń pa ẹni pé kì í ṣe oníjẹgúdújẹrá, nǹkan tó bá sì ní ó máa ń tẹ́ lọ́rùn. Ó ní Buhari lọ́dún 8 tó lò, òun rí dáadáa nítorí pé àwọn jọ ń gbé inú ilé ìjọba ni. Ó ní kò jí owó Nàìjíríà, kò sì ṣe jẹgúdújẹrá rárá, ṣùgbọ́n tó ní kéèyàn kàn má ní àfojúsùn ní àléébù Buhari, tó sì ní bí olórí ò bá ti ní àfojúsùn, ó ní rádaràda ní orílẹ̀-èdè ló máa ń rí.